Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Calm down now.
We want to say we are very sorry for what happened today. In fact, ó dùn wá gan. We are very, very sorry. So we try to come online, we try to come live on our Facebook page, but due to some technical glitches that happened, we are unable to come on live. And we tried all our best, possible best to go live on YouTube again. Something else still came up. But all thanks to God, here we are. We are very sorry. So please, next week we'll be very, very much available. We are so, so sorry for what happened today. It's not planned, and we are very sorry. And we want to say a very big thank you to all of you. In fact, many people, I was just surprised the way people were calling, messaging. I don't know, this program is really, really, as in, I don't know, is that effective like that.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lójú òpó Facebook wa àtẹ̀yin tí ẹ̀ wà pẹ̀lú wa ní ojú òpó YouTube channel wa, ẹ má bínú. Ṣé rí, a gbìyànjú, a ní difficulties ní studio láti ṣe program, ṣùgbọ́n àwọn pé ká má fi dá yín lágara, a bá ní pé ká stream lórí YouTube account wa, Ilé Aláriwo.
YouTube.
Àmọ́ tí irun òtún tán lẹ́ńbẹ́ náà, a tún gbìyànjú kódà tó fi di bí aago 10 kù ìṣẹ́jú 8, òun la fi ṣe ìgbìyànjú lóríṣiríṣi, ṣùgbọ́n síbẹ̀ náà a rí ṣe o. So we go again next week lágbára lọ́wọ́ náà.
Nǹkan tó ń yà mí lẹ́nu ni wípé mi ò mọ̀ wípé program yóò wà very effective like that.
Ọlọ́run.
As in, I just want to appreciate people.
Ọlọ́run.
I want to appreciate you guys that thank you very much.
Kódà àwọn ibìkan wà tí mo ti bùnà rìn lọ́sẹ̀ pé ṣé wọn ní bùn láṣà so báyìí pé ọkùnrin gílẹ́tà àríwá àtìyàwó rẹ̀.
Àbí na ariwo yẹn, àmì sàriwo. Ṣé ó ṣe ẹlẹ́ka ariwo yẹn?
Ẹ má bínú, ṣẹ́rí òun náà sì rèé, ilé Jésù tó fún mi lọ́sọ̀ di ilé aláriwo.
Òun nìkan ló sọ di ilé aláriwo. Òun ni ò kí ń gbọ́rọ̀.
Ṣẹ́rí o.
Òun ni abetílápá ọkùnrin.
Ṣábẹ́tì lápá náà pé àbàyà létí lápá.
Abetílápá ọkùnrin.
Ṣí o nígbà wọn kẹ̀ ẹ́ gbọ́rọ̀ tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ kó máa kégbe mímí.
Mi ṣe ní pariwo.
Ó ṣe kígbe mọ́.
Bá ṣe gbé wá náà ní ṣe gbé.
Ọ̀rá for ọ̀rá bí. For the next week, Fẹ́mi àti
Ó di next week, Fẹ́mi àti ẹ̀ wò ó. Bumper to bumper.
Ṣẹ́rí, ẹ wo, ẹ má bínú lẹ́ẹ̀kan sí.
Ẹ má bínú jàre, next week.
We are deeply sorry for the inconveniences that we may have caused. So thank you so very much for those of you that reach out to us, those that message us on WhatsApp, on our Facebook, on our YouTube. Àmọ́ bínú torí Ọlọ́run. We go again next week. Thank you so very much. Bye for now.
Bye.